Otasansan Radio and TV.
Eléyìí tá a wá fẹ́ mú wá yìí, tá a fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ láti bẹ̀rẹ̀ dé parí. Eléyìí tí tó tún jẹ́ bíi another evidence nípa àwọn iṣẹ́ láabi, àwọn ìwà bàjẹ́ tí Naira Marley tó ti hù sẹ́yìn nílẹ̀ Nàìjíríà tó fi dókè òkun. Obìnrin yẹn, text message ló send sí wa, text message ní WhatsApp ló fi bá wa sọ̀rọ̀. Ẹ rí i pé eléyìí tá a kọ́kọ́ mú wá, voice note ó ní ẹni yẹn send sí wa, ṣùgbọ́n lábẹ́ fídíò yìí tá a ṣe, ó ní eléyìí tá a fẹ́ mú wá yìí, òun lẹni yẹn ti comment. Comment ẹni yẹn òun làwa fẹ́ kà fún yín, kẹ́yìn náà kẹ́ lè mọ̀ wípé àfi kó Èdùmàrè kó máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa o, kó bá dẹ́dàá kó máa dáàbò rẹ̀ bò wá, kó má jẹ́ ká burúkú ṣẹlẹ̀ sí wa, kó má ṣẹlẹ̀ sáwọn ọmọ wa. Àwọn tó ti ṣẹlẹ̀ sí tí wọ́n ti bọ́ sínú ìgbèkùn Naira Marley, kó bá Èdùmàrè kó bá ní tú wọn sílẹ̀ o, kó bá ní tú wọn sílẹ̀ o, kó bá ní tú wọn sílẹ̀ o, kán gbà wòsàn, kán gbà tú sílẹ̀ lágbára Ọlọ́run. Ẹ wò ó, ẹ jẹ́ kí n mú message ẹni yẹn wá fún yín. Èdè Gẹ̀ẹ́sì, èdè òyìnbó ló kọ. Màá wá kọ́kọ́ kà á lédè èbó kí n tó wá mú wá fún yín lédè Yorùbá, kí n tó tú palẹ̀ fún yín lédè Yorùbá kó lè yé yín dáadáa, kó lè yé yín dáadáa. Ẹ̀yin náà sáà rí ẹ bó ṣe pọ̀ tó, bó ṣe kọ́ nìyẹn. Màá gbìyànjú láti kà á fún yín, màá gbìyànjú láti kà á fún yín. Tí n bá wá kà á lédè Gẹ̀ẹ́sì tán, lédè òyìnbó, màá tún wá tú palẹ̀ lédè Yorùbá kó lè bá yé yín dáadáa. Ó ní, "Well done, Mr. Otasansan. We are enjoy you here in United Kingdom. I sent this message from United Kingdom." Ó ní, "This is not this woman daughters alone. Even boys, many at the mental health hospital that their parents did not know it is Naira Marley. Naira Marley started in United Kingdom. This Naira Marley destroyed many lives which parents did not know until UK police started hearing different stories. Even witnessed many victim confession and wondering side is Naira Marley was not but in UK. The family relocated from Europe during the UK March team and Naira UK March team. And Naira Marley was a teenage then, but he was a bad influence to many teenage. Drugs, rape, theft." Ó ní kai, Naira Marley almost destroy UK. If UK police open his file, lots they got tired at a time and even he was deported. Naira Marley will never enter UK again for life because his atrocities is too too much here in United Kingdom. We thank God he can never come to UK again. Since he's been deported, the Southeast get peace of mind with crime compared to when Naira Marley was in UK. If our politicians in Nigeria can do something better to send him to life to death, to life imprisonment, I swear Nigeria youth in Lagos will go rest because his connection is everywhere, destroying life. But now, wey our Nigeria drug lord and politician with greedy police and NDLEA, Naira Marley and Sam Larry are the drug errand boy who go come save our youth for Nigeria now. This Naira Marley man cases is very deep o. Bó ṣe kọ́ nìyẹn, bó ṣe kọ́ nìyẹn.
Sẹ́rí pọ́ lágbára. Gbogbo ohun tí ẹni yìí tó kọ sínú message yẹn, tó kọ ní fínrìnfínntìn lédè Gẹ̀ẹ́sì yìí, òun náà ni wípé ó ní ọjọ́ ìwà bàjẹ́ iṣẹ́ láabi Naira Marley, ó ló ti pẹ́, ó ló ti jìnnà, ó ní kì í sòní kì í sàná. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ ni ọmọ wọn ti kó sínú ìgbèkùn Naira Marley, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé, àwọn ọ̀dọ́ lóbìnrin lọ́kùnrin ni wọ́n ti di aláìsàn ọpọlọ, alárùn ọpọlọ lórílẹ̀‐èdè United Kingdom, tó jẹ́ pé wọ́n ń gbà tọ́jú nílé ìwòsàn. Ó ní gbogbo ìgbà yẹn, ó láwọn àwọn òbí wọn ò mọ̀ yìí pé Naira Marley òun ló dá gbogbo wàhálà yẹn sílẹ̀. Ó ní Naira Marley ó ti bayé jẹ́ gan o. Naira Marley destroy many lives which parents did not know. Ó ní Naira Marley ti bayé jẹ́ gan, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wọn ò mọ̀ pé ọpẹ́lọpẹ́ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè United Kingdom tí wọ́n dìde sí ọ̀rọ̀ Naira Marley nígbà náà. Ó nígbà tọ́wọ́ àwọn ọlọ́pàá tẹ̀ ẹ́, ó ní ní ó tó wá ń jẹ́wọ́ àwọn iṣẹ́ láabi tó ti ṣe lórílẹ̀-èdè United Kingdom gan. Ó ní ilẹ̀ Europe, ó ní ní àwọn òbí Naira Marley ti wá sórílẹ̀-èdè United Kingdom. Ó ní gbogbo ìgbà yẹn, ọmọdé, ọ̀dọ́, ẹlẹ́jẹ̀ tútù pé ní Naira Marley wà nígbà náà. Ó ní àwọn ìwà bàjẹ́ bíi ìfipábánilòpọ̀, gbígbé lílo oògùn olóró lọ́nà àìtọ́, jàgùdà, gbájúẹ̀, ó ní ní Naira Marley, ó ní ní ó ti fi àwọn èèyàn ṣe lọ lórílẹ̀ United Kingdom. Ó ní tó ní United Kingdom, ìjọba orílẹ̀-èdè United Kingdom, ó ní tán bá sí fáìlì Naira Marley, ó lẹ́rù ó bàyàn fún àwọn iṣẹ́ wa, àwọn ìwà bàjẹ́ tí Naira Marley tó ti commit. Ó ní nígbà tí wàhálà yẹn pọ̀, ó ní ni wọ́n fi deport Naira Marley kúrò lórílẹ̀‐èdè United Kingdom. Ó ní di bá a ṣe ń bóun ṣe ń text message yẹn, ó ní wọn àbí Naira Marley dá o, ó ní ò tó bẹ́ẹ̀ láti padà sí orílẹ̀‐èdè United Kingdom. Ó ní kò tó bẹ́ẹ̀ láti wọ orílẹ̀ United Kingdom láti gbà náà, látàrí àwọn ìwà àbàjẹ́ tó ti commit. Ó ní àwọn wá dúpẹ́, we thank God he can never come back to UK. Láti ìgbà tí wọ́n ti deport ẹ̀, ó ní ìlú London ó sì wà ní fàyàbalẹ̀. Ó ní àwọn sinmi láti ìgbà tí Naira Marley tó ti kúrò lórílẹ̀‐èdè United Kingdom ní ìlú London. Ó wá ní táwọn olóṣèlú wa lórílẹ̀ Nàìjíríà, àwọn ìjọba wa, ó ní kán dìde sọ̀rọ̀ yìí, kán dìde sọ̀rọ̀ yìí, kí wọ́n rí i pé wọ́n mú Naira Marley. Ó tó bá dẹ̀ ti mú Naira Marley, ó ní kán sọ sẹ́wọ̀n gbére ni o, tàbí kán pàdánù. Ó nígbà tán bá tó sọ sẹ́wọ̀n gbére tàbí tán pàdánù, ó ní ní àwọn ọ̀dọ́ wa lórílẹ̀ Nàìjíríà, ó ní ní wọ́n tó lè nísinmi. Ó ní gbogbo àwọn ọ̀dọ́ tí ẹ̀ ń wò tí wọ́n ti lùgbàdì àìsàn ọpọlọ yẹn, lọ́pọ̀lọpọ̀ ló jẹ́ pé oògùn olóró ni ó yí wọn lórí o. Ṣe rí pé ó lágbára? Ṣe rí pé yìí, ṣe rí pé ó tún lágbára? Ṣe rí pé àṣírí tuntun tún leléyìí? Eléyìí wá ń túmọ̀ sí pé ọjọ́ ìbàjẹ́, ọjọ́ ṣẹ́ láabi Naira Marley ó ti pẹ́, kì í sòní kì í sàná tí Naira Marley tó ti ń ṣiṣẹ́ láabi rẹ̀. Àwọn kan tiẹ̀ sọ yí pé gbígbé oògùn olóró ni Naira Marley ń lo àwọn tó bá ti sáìn sí iléeṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí artist, ó ní fi wọ́n gbé oògùn olóró ni. Àwọn kan tiẹ̀ sọ yí pé ó ń fi wọ́n test oògùn ni, bóyá tó bá ti detect oògùn kan, oògùn olóró, ó ní yọ ara àwọn ọmọ yìí ni ó kọ́kọ́ ti lò ó. Ó ní ara àwọn ọmọ yìí ni ó kọ́kọ́ ti dán wò kó lè mọrú itú tí irú oògùn bẹ́ẹ̀ fẹ́ pa. Ṣe rí pé ó lágbára? Ṣe rí pé yìí tún lágbára? Àfi kó bá Èdùmàrè kó má fi sọ rẹ̀ sọ wa, kó má dáàbò rẹ̀ bọ̀ wá, kó má jẹ́ káwọn ọmọ wa, kó má jẹ́ kán lùgbàdì Iṣẹ́ láabi. Àwọn tó ti lùgbàdì, kọ́bẹ̀ Èdùmàrè kó tú wọn sílẹ̀ o, kó kó wọn yọ. Eléyìí la tún gbọ́ o, la tún ní ká mú wá fún yín. Bóyá ẹ̀yin náà wá ní ohun tẹ́ ẹ fẹ́ bá wa sọ, tẹ́ ẹ fẹ́ jẹ́ ká mọ̀ nípa ọ̀rọ̀ yìí, ká sì rí àwọn ẹni bí yìí kó lè tú jáde. Ẹ fi ṣọwọ́ sí wa nísàlẹ̀ fídíò láàyè comment, tàbí kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ ní orí WhatsApp wa tẹ́ ń wò lójú móhùnmáwòrán yín yìí. WhatsApp nọ́mbà yẹn oní kẹ́ ẹ fi bá wa sọ̀rọ̀. Ó lágbára o. Ẹ bá ní share fídíò yìí kó lè kárí ayé, kó lè dọ́dọ̀ gbogbo abiyamọ, kán lè mọ̀ wípé àṣírí Naira Marley ti tú o.